Mo fẹ́ mú ohun táwọn èèyàn ń wí, ohun táwọn èèyàn ń sọ nípa gbajúmọ̀ gbajúgbajà òǹkọrin fújì King Dr. Saheed Òṣùpá. Hey, kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ? Àkọ́kọ́, màá mú ọ̀rọ̀ ìyá kan wá fún yín, ohun tí ìyá yìí sọ nípa King Dr. Saheed Òṣùpá, pàápàá jùlọ nípa àwọn orin tí King Dr. Saheed Òṣùpá tó ń kọ àti ipa tí orin Saheed Òṣùpá tó ti kó nínú ìgbésí ayé ìyá yìí àti ìdí tí òun ò fi lè má gbọ́ orin King Dr. Saheed Òṣùpá lójúmọ́. Kí n má pọ̀ lọ́rọ̀, ẹ jẹ́ mú wá fún yín. Tẹ́ bá wá gbọ́ tán, mo wá fẹ́ mú write-up kan wá fún yín. Write-up tí ẹnìkan kọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiẹ̀ nípa King Dr. Saheed Òṣùpá àti orin tó ń kọ. Ẹ jẹ́ mú wá fún yín. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí ìyá ọ̀kan nínú àwọn olólùfẹ́ King Dr. Saheed Òṣùpá ọ̀rọ̀ tó sọ. Ẹ jẹ́ kí n mú wá fún yín ká tó wá tẹ̀síwájú.
Ṣe rí Saheed Òṣùpá, kí n tó lọ sábìjàn àti mọ́ra wa dáadáa. Bọ́lọ́hún bá sì pa mí, á tún túnra wa rí, yóò jẹ́ nínú owó èmi náà.
Ẹ̀yin ló náwó fún un.
Ah, màá ná fún Sọ̀rọ̀ mi yé yín.
Ẹ pè é rere.
Jẹ́ ní owó tiẹ̀ ni.
Ẹ màá jẹ́ nínú owó ẹ̀ náà, jẹ́ nínú owó mi, àjọ jẹ́ nínú owó ara wa ni, tó rárúbà ni wa. Torí ìgbà tí mo wà lábìjẹ́, má jẹ́ ń tàn yín. Nígbà tí rònú bá dé, tí n táwọn yóò gbára wọn, màá wá rántí orin kan tí Saheed kọ. Tó bá dásìkò àti sú fúnra àmàlà, ó jẹ́ lọ bọ́kàn balẹ̀ ọmọ, ẹ má jẹ́ ké. Orin yẹn ni màá máa wá kọ, màá máa wá rántí pé lóòótọ́ lóòótọ́, tó bá tásìkò àti sú fúnra àlà sótìyé. Orin Saheed èmi ò lè gbàgbé ẹyọ kankan bẹ̀ o, àyè tí ò sí fún mi ni.
A jẹ́ pé orin tí àwọn olórin ń kọ, yálà fújì ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó nípa tó kó nínú.
Orin Saheed ó kópa ribiribi nínú ilé ayé mi.
Saheed Òṣùpá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó kó ipa tó pọ̀, torí tí mo bá ń ronú, tí mo bá gbọ́ orin ẹ̀ báyìí, màá lísìn, màá gbọ́ tó ń sọ, ọkàn mi á tutù. Nígbà tá a fi wà lábìjan, torí kò sẹ́nì kankan, ẹni tó mú mi lọ tí mo pè lọ́kọ mi tá a jọ lọ níwájú Ọlọ́run àti èèyàn, ó lè da yẹ̀pẹ̀ lẹ̀ báyìí kó láàtì mí. Yá àdísà, yẹ̀pẹ̀ ní mi gbọ́dọ̀ sunlẹ̀ ilé nì, ó lọ nìyẹn, ó lè dọdún kan kó tó dé. Tó bá máa pè mí, ó lè jóru ní ó pè mí ní nǹkan, sorry, nǹkan bí àkókò ooru. Ìyá àdísà, ẹ wà dáadáa? Má ní mo wà dáadáa, ebe ẹ̀ mọ́ bẹ́ẹ̀ ṣe fi lé sí dáadáa mo wà. Orin Òṣùpá yìí máa wá gbé sí, ọkàn mi á máa wá tutù, ọkàn mi á máa balẹ̀, tó ti yé. Àmọ́ gbogbo ògbà yẹn tí n bá kọrin Saheed Òṣùpá tán, tọkàn mi bá balẹ̀, máa máa wo Nàìjíríà bí ọ̀run kógun tó dé ńgbà yẹn, máa máa wo Nàìjíríà bí ọ̀run. Tí n bá sọ̀rọ̀ Saheed Òṣùpá jù, máa máa ké, tó ṣe gudugudu méje nínú ilé ayé mi.
Orin ẹ̀tẹ́ ń.
Mo fi Ọlọ́run ọba mo fi ṣẹ̀rí. Ó ti ráì fún mi nílé ayé mi pẹ̀lú orin Saheed Òṣùpá, Ọlọ́run mọ̀.
Ẹ mọ̀ náà, ẹ mọ̀ àbí ẹ ṣáà mọ́ra?
Àmọ́ra wà, ṣùgbọ́n àmọ́ra wa.
Màmá, tẹ bá rí Tẹ bá rí lónìí, kílẹ̀ máa sọ fún un?
ṣùgbọ́n a ti jìnnà síra wa. Ṣé mi?
Kó tiẹ̀ wọ́ bí wálé nìkan ní ẹgẹrẹ mi tí mo dé.
Tó bá lòun dé, màá lọ́lọ́run ṣeun ni pé tí mò ń wá mo rò yóò nù.
Tó bá ní kẹ́ wá ń kọ́ṣẹ́ yìí lè lọ bá.
Kí ló dé tí mi ní lọ bá? Amọ́ra wa dáadáa. Màá ní mo rò yóò nù ni. Mo rí bẹ́ẹ̀ ni mo rò yóò nù.
Èdè gbọ́dọ̀ lẹ́sọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni mo rò yóò nù. Sáàdì ó ní wá wá ní lọ, kí ní ṣe mí tí mi ní lọ?
Màmá, tá a bá wo.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́, ẹ ti gbọ́ Ọ̀rọ̀ tí ìyá yìí sọ nípa King Dr. Saheed Òṣùpá àti irúfẹ́ orin tó ń kọ. Tìyá yẹn nìyẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá tẹ̀lé ń gbọ́ wa, orin King Dr. Saheed Òṣùpá wo ó ní ẹ ti gbọ́ rí tí ẹ lè gbàgbé láéláé? Tàbí kí n sọ wípé orin Dr. Saheed Òṣùpá wo tó nítumọ̀, tó nípa nínú ìgbésí ayé yín? Ẹ jẹ́ kí n mọ táìtù orin yẹn ní ààyè comment nísàlẹ̀ fídíò yìí. Ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ wá jẹ́ kí n mú write-up tí mo ní Ọ̀gbẹ́ni Àrẹ̀mú tí mo ní wọ́n kọ, Alhaji Àrẹ̀mú tí mo ní wọ́n kọ. Ẹ jẹ́ kí n mú wá fún yín gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn nípa King Dr. Saheed Òṣùpá àtorin tó ń kọ. In the vibrant world of Fuji music, where the artistry of storytelling and cultural commentary thrive, King Dr. Saheed Òṣùpá has carved out a unique role as both an artist and an influencer of thought. Recently, his name has been lighting up social media discussions and generating significant buzz. Not just because of his music, but because of the depth of his words. Òṣùpá's trending status is rooted in his ability to subtly address pressing issues, particularly those surrounding the ongoing tension between fellow Fuji musicians Taye Currency and Pasuma Wonder. Òṣùpá's recent contributions to this situation have not been straightforward. Rather, he has adopted an artistic approach using parables and proverbs, sometimes through complex storytelling, to impart wisdom. These nuanced messages, often hidden within his lyrics, resonate with fans who appreciate the clever way he brings age-old Yoruba wisdom into contemporary issues. One notable example involves a story about an animal traditionally symbolizing patience and resilience that many believe reflects Òṣùpá's thoughts on rivalry and pride. Through this parable, he seems to suggest the importance of self-reflection and restraint, especially in the heat of conflict. In a genre that values not only musicality but also the power of words, Òṣùpá has long been seen as a master of Ìtàn or storytelling. His recent song echoed the traditional Yoruba way of imparting wisdom through tales that serve as lessons. This is a skill that few artists have mastered, making his approach particularly impactful in today's fast-paced digital world, where nuanced messages can often be overlooked. Beyond the Taye and Òṣùpá Wonder issue, Òṣùpá's trending status is also due to his reputation as a voice of reason and maturity in Fuji music. As a genre that is often vibrant and full of competitive spirit, Fuji has its share of rivalries. Yet, Òṣùpá has often stood out by promoting unity and peaceful dialogue among Fuji artists.
By sharing these reflective stories in his music, he adds layers of meaning that fans continue to unpack and discuss, drawing new audiences who appreciate both the artistry and wisdom behind his words. The charm of Saheed Òṣùpá lies in his timeless approach. In a world where trends are fleeting, he reminds fans of the importance of timeless values, urging reflection, humility, and understanding. As fans interpret and share his latest stories, Òṣùpá's message continues to resonate widely, proof that in Fuji, the power of word can be as influential as the beat of the drum. Gẹ́gẹ́ bí Alhaji Àrẹ̀mú bí wọ́n ṣe gbé e kalẹ̀ òní mo ti mú wá, tẹ́yìn náà ti gbọ́, tẹ́yìn náà ti rí yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ẹ lè sọ nípa King Dr. Saheed Òṣùpá àti orin Fuji? Báwo lẹ ṣe lè ṣàpèjúwe King Dr. Saheed Òṣùpá àti orin Fuji tó yàn láàyò? Ẹ fi èrò tiyín àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. À á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Nǹkan kan tó ti ń rúgbó bọ̀ o láàrin King Dr. Saheed Òṣùpá, Sule Alao Malaika, Alhaji Wasiu Alabi Ajibola Pasuma. Awuyewuye pé ta ló ṣáájú ẹnìkan bẹ̀rẹ̀ orin nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó ṣeé ṣe kó jẹ́ pé eléyìí náà ni a gbéyẹ̀wò lórí ètò tí a mú wá lọ́la lórí ìkànnì yìí lágbára Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Kọ́lọ́run ṣọ́ wa, kó sẹ́mi wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ sórí àwọn social media platform yín kó lè káàkiri àgbáláyé. Ẹ tan notification bell kẹ́ ẹ lè máa rí wa wò, kẹ́ ẹ lè máa gbọ́ wa lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín. Ẹ ṣé o, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá, àdúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa.